Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ayédatiwa Lucky Orimisan of APC, having satisfied the requirement of the law, is hereby declared the winner and is returned elected.
Tí wọ́n tó ń lọ bí 30 bílíọ̀nù ní APC gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú fi ra ìbò, tí wọ́n sì fi ra àwọn olùdìbò, àwọn tí ó ń dìbò. Ntẹ́mi kàn rí bẹ́ẹ̀ ni wípé ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yìí tàbí ìpínlẹ̀ yìí, tó bá jẹ́ pé bí ìdìbò á ṣe máa lọ nìyí, á jẹun tó léwu, nítorí pé ó ṣeé ṣe kí ẹnìkan má tiẹ̀ gbé, kó má tiẹ̀ polongo ìbò tàbí kó má wá ẹnìkankan ní ọjọ́ ìbò, kí wọ́n dúró síbi tí wọ́n ti ń dìbò, ẹ kó owó fún àwọn èèyàn yín, kí wọ́n dẹ̀ ra ìbò, kí wọ́n ra ọjọ́ ọ̀la. Ọláníyì Ògúngbùjì is my name, People Democratic Party.
54 APC, 55 APC, 56 APC, 57 APC, 58 APC, 59 APC, 60 APC, 61 APC, 62 APC, 63 APC, 64 APC, 65 APC, 66 APC, 67 APC, 68 APC, 69 APC, 70 APC, 71 APC, 72 APC, 73 APC, 74 APC.
Láti sọ òótọ́, àwọn èèyàn ò jáde bíi ti tẹ́lẹ̀. Àwọn èèyàn ò jáde bíi ti tẹ́lẹ̀, àmọ́ tó fà á. Gbogbo akitiyan pé kán lè jáde ẹ́ tá a sà, ṣùgbọ́n ìwọ̀nba tó jáde náà, wọ́n jáde pẹ̀lú ìfẹ́ bọ́, àwọn èèyàn ò jáde bíi ti tẹ́lẹ̀. Láti ìgbà tá a ti bẹ̀rẹ̀, kò sí ìpèníjà kan rárá rárá. Ẹ tẹ́ lè mọ̀ bóyá pátì méjì mẹ́ta wà, because gbogbo wa ọ̀rẹ́ ni wá. A kàn lè yàtọ̀ nípa ẹgbẹ́ òṣèlú, bọ̀ ọ̀rẹ́ ni gbogbo wa ní agbègbè. So kò sí ìpèníjà kankan, kò sí wàhálà, kò tiẹ̀ kò sígbà kan tí machine yẹn tó tí ò ṣiṣẹ́. Má ṣe ń tẹ̀ ló ṣe ń ṣiṣẹ́. À ní ìpèníjà, à ní ìpèníjà lórí ẹ̀ rárá rárá. Orúkọ mi, èmi ni ìmáàmù àgbà ìlú Òdìgbò, Alhaji Ismaila Olórímísì Ayọ̀dèjì. Mo sì fẹ́ kan jẹ́ kọmíṣánná fún ètò culture and tourism.
Okay, ladies and gentlemen.
Please let us listen and be attentive.
I want to announce the scores for the different political parties. For the different political party. Party A, 186. Party A, 186. Party AA, 58. Party AA, 58. Party AAC, 304. 304. Party ADC, 4138. 4138. Party ADP, 1522. Party ADP, 1522. Party APC, 366781. Party APC, 366781. Party APGA, 623. Party APGA, 623. Party APM, 162. Party APM, 162. Party APP, 83. Party APP, 83. Party LP, 1162. Party LP, 1162. Party NNPP, 206. Party NNPP, 206.
Party NRM 298. Party NRM 298. Party PDP 117845. Party PDP 117845. Party PRP 229. Party PRP 229. Party SDP 438. Party SDP 438. Party YP 134. Party YP 134. Party YPP 216. Party YPP 216. Party ZLP 2692. Party ZLP 2692. I shall now proceed for the declaration and return of the winner of the election. Okay. Okay. Total, excuse me. Total valid vote 497077. Total valid vote 497077. Rejected vote 11886. Rejected vote 11886. Total votes cast 508963. Total vote cast 508963.
We need to share this one first.
Okay.
They said we should share this one first.
So I need to share this form first. The first copy belongs to the office. Please, can we share it?
No, let it be part of
Okay. The second copy going to Abuja. Who is taking it to Abuja? Okay. This one.
Then police. Police.
The third copy, Nigerian Police Force. Nigerian Police Force. Sir? No, thank you. Okay. The other copies are for the other parties.
Party agents.
Party agent, please.
Present.
Party agent present here. Party agent APC. Party agent PDP.
A. Party agent A.
Party agent A. Party agent AA.
ADP.
ADP. Party agent ADP.
APM.
APM. APM.
APP.
Eh?
APP.
APP.
N N.
Eh?
NNPP.
N
NPP. NNPP.
NNPP.
SDP.
SDP.
ZLP.
ZLP.
That's the last one.
Thank you. Ladies and gentlemen, we shall now proceed for the declaration and return of the winner of the election. This is the paper.
EC8E.
Form EC8E. Form EC8E.
What we have done before.
I, Professor Olayemi Durotimi Akinwumi, hereby certify that I am the returning officer for the 2024 Ondo State governorship election held on the 16th day of November 2024. The election was contested. The candidate received the following votes. Falaye Abraham Ajibola, 186.
Party, A party.
Falaye Abraham Ajibola of A Party received 186.
Akinnuli Fred Omolere of AA Party received 58. Ajayi Adekunle Oluwaseyi of AAC 304. 304. Nejo Adeyemi of ADC 4138. Akinodi Ayodeji Emmanuel of ADP 1522. Ayédatiwa Lucky Orímisàn of APC 366781. Pópóọlá Ọlátúnjí Túndé, APGA 623. Ògúnfẹ̀yìmí Isaac Kọ́láwọlé of APM 162. Fàdójú Amos Babátúndé, APP 83. For the Labour Party, there is a court case that the name should be substituted with Olorunfemi Ayọ̀délé Festus. Olorunfemi Ayọ̀délé Festus 1162. 1162. Olúgbénga Ọmọgbèmí Ẹ̀dẹ́mà of NNPP 206. Àjàún Noko Fúnmiláyọ̀ Jẹ́nyọ̀ of NRM 298. Ajayi Alfred Agboola of PDP 117845. Ali Babatunde Francis of PRP 229. Akingboye Benson Bamidele of SDP 438. Adegoke Kehinde Paul of YP 134. Akinmurele John Otitoloju of YPP 216. Mímíkò Olúbánsílé Abbas of ZLP 2692. That Ayédatiwa Lucky Orímisàn of APC, having satisfied the requirement of the law, is hereby declared the winner and is returned elected. Signed by Professor Olayemi Durotimi Akinwumi, the returning officer for this election. Thank you and God bless Nigeria.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70.
25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí.